Kìí ṣe àṣà, kìí ṣe ìṣe Yorùbá. Bàbá ńlá àwọ̀ òbọ̀rìṣà. Ẹ̀yin ọmọ Yorùbá, ká tiẹ̀ sọ pé ká tiẹ̀ mú àwọn bàbá wa tó ti lọ. Ọmọ kí lẹ máa ń pera yín? Ọmọ Odùduwà. Ẹ kọ́ bira yín léèrè, sódùduwà bọ òrìṣà? Kò bọ Ṣàngó. Bẹ́ẹ̀ ṣe wà nísìn, ọmọ tí wọn ètí bí kí wọ́n wá lọ bọ́. Oòduà wà láyé, wọn parípa gbà Ṣàngó sí láyé. Ẹbí èdókùn tòkòtò ìyá aláya àwọn èbí. Ṣé bàbá yín bọ Ṣàngó? Àbọ̀ ọmọ Odùduwà ẹ̀ ní ọmọ Oòduà
dìde. Kàyéfì leléyìí o lórí àṣà Yorùbá yìí ní nípa bíbọ òrìṣà. Àwọn NAFSAT bá gbéra lọ́n lọ sáàfin lọ kí ọba Olúwo, ṣùgbọ́n ọ̀rọ̀ bíbọ òrìṣà yìí ni ọba Olúwo tún fi sẹ́nu. Ah, ó má dẹ̀ lágbára o. Ah, ṣé ń ṣe pé ọba Olúwo ti wá jẹ́ ìjayà fún, ó ti wá jẹ́ ìjayà fún gbogbo àwọn ọba yòókù nílẹ̀ Yorùbá báyìí? Ẹ jọ̀ọ́, ẹ drop comment, kí lẹ feel. Ọba Olúwo tún sọ pé Ṣàngó ò ń ṣe ọmọ ilẹ̀ Ìwó ọ̀dọ̀ àwọn, pé kò yẹ káwọn aráàlú wọn gan máa bọ Ṣàngó. Èmi ò mọ̀ bóyá story yìí máa end soon o. Ẹ ó mà ga ọ. Ó tún, ọba Olúwo tún sọ pé Odùduwà gan kò kí ń sin òrìṣà. Ẹ jọ̀ọ́, ó ti wá yí, ó sún mi bá, kò yé mi mọ́ o. Please drop your comment down below. What do you think? Kí lẹ understand? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé èyí pé gbogbo ayé rẹ̀ ti fẹ́ parẹ́ báyìí? Torí a mọ̀ pé àwọn òrìṣà yìí náà ló mú ọba Olúwo pé òun lọ́ba tọ́ sí. Ẹ́ nísìnyí báyìí, ọba Olúwo, ṣé àwọn ọba tó kù ní dìde sọ̀rọ̀ ni? Please drop your comment down below.
Lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ìwó. Tí gbogbo ìlú tí ọba tó bá pa òrìṣà bíbọ tì, tí ọ̀wọ́ orogún fọ́lọ́run, tí ọmọ wá fọ́lọ́run máa bá ẹnìkan jà, bẹ́ẹ̀ máa wọ́ta fọ́lọ́run. Tó bá ti bọ̀rìṣà, ó ti wọ́ta fún Olódùmarè. Ìwọ Yorùbá tó o bá ń bọ̀rìṣà, ó ti wọ́ta fún Olódùmarè. Ọlọ́run àwọn Yorùbá, Ọlọ́run àwọn bàbá tiwa. Mo kí yín, ọmọ Ìwó. Ògún ọmọ Èkìtì ni. Kò sí tọ́kàn wọ Òwú pẹ̀lú ààrẹ tọ́mọ bàbá Èkìtì lọ́bọ̀ kó tó dọ́dọ̀ Olódùmarè. Ògún òde bí rí, kò dé wò rí, ọmọ wò rí, ọmọ bàbá ẹ rí. Ló wá ti ní Ògún ṣe kinní kan, wọ́n rìn wọ́n làbà. Wọ́n ti dòkun, wọ́n ti dọ̀sà, wọ́n ti di kẹ́ni, wọ́n ti di kẹ́ni. Níbo? Ọlọ́run ló di gbogbo ẹ̀. Ọlọ́run ló dá gbogbo ẹ̀. Ọlọ́run ló dá òkun.
Kábíyèsí.
Ọlọ́run ló dọ́lá. Ògún ọ̀dá kankan. Òun náà sì bọ̀ ọ̀sà. Mo kí yín o, ẹ̀yin ọmọ Ìwó. Ọmọ Ìwó, kí ló wá dé ní Ṣàngó bíbọ? Sọ́mọ ìlú ẹ̀ ni, sọ́mọ rí. Ẹ́ kí ló wá débẹ̀? Ọya ìsọmọ Ìwó, ilé ìráni ní Kwara, ẹgbẹ́ ẹlẹ́mọ̀nà lọ́hùn. Kí lọ́kàn wọ pẹ̀lú ẹ̀? Ẹ́ omi òun ọkọ ẹ̀ kú, ọkọ ẹ̀ pokùnso, òun náà bọ́ sómi. Ẹ́ ní a fi ń pe River Niger lójú Ọya, òun náà bómi lọ. Ó ṣe kúkú kó o tó sọ pé ó mú yàn ní ẹni tó máa gbà lọ́dọ̀ Ọlọ́run. Kọ́kọ́ fi ọlá rẹ̀ tọrọ fún ọmọ rẹ̀ pé irú ikú tó kú àti irú ilé ayé tó gbé, pé.
Rẹ àti ọkọ rẹ àti ìwọ náà kọ́ gbé kí káyé rẹ rí bẹ́ẹ̀. Àwọn tí wọ́n fẹ́ bà àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́, à ń sọ fún wọn yí pé ẹ dákẹ́ o, àwa màṣà wa o, àwa mọ̀ ìṣe Yorùbá. Àṣà Yorùbá ni ká wọ òfì, ká wọ sányán, ká lu gángan, ìlù tí ń sọ̀rọ̀, ká dọ̀bálẹ̀ fún ìyá àti bàbá, ká jójó. Wàá máa jó lẹ̀ Yorùbá, wọ́n bá lọ bẹ̀ ìjó, irọ́ ní pa. Àwọn òòṣà ní ìjó, òòṣà àkúnlẹ̀ bọ ní ìjó, ojú kan ní máa wà. Wọ́n fẹ́ sọ ọba di ọba, tí ọba ti jó, ó ti di lọ ojú kan ní kò ní lè. Nígbà tí ìmọ̀ jó, báwo làwọn ọmọ mi ó ṣe jó? Nígbà bá bọ̀ ọba kọ́ mẹ́ bí ó ṣe gbẹ́sẹ̀. Ọba ní bàbá àlú, òun ní ọ̀pọ̀ àwọn aráàlú bí wọ́n ó ṣe gbẹ́sẹ̀. Bó lọmọ òsì wá ní jó, bó lọmọ ìlú òsì máa jójó. Ẹ̀sìn ó yàtọ̀ sí àṣà, ìbọ̀rìṣà ipò tani ayé ẹ̀ lórí ilẹ̀. Àtàwọn tí wọ́n gbé àwọn ní ẹ̀rùn nípa oníkíní Odùduwà bàbá wa máa ṣẹgbẹ́ Ọ̀rúnmìlà tó tí wáyé Ọ̀rúnmìlà tó dé wò, àbí Ọ̀rúnmìlà tó dé wò tó gbé lókè òrì lẹ́gbẹ́ ìyà tí Ọ̀rúnmìlà jẹ́ ń wò ní ẹ̀ ń pè ní ìyàwó. Ìyàwó púpọ̀ fẹ́ fọmọ ọba bí ìyà tó jẹ ní wò nígbà tó fẹ́ fọmọ ọba, kò sówó tí èyí fọmọ ọba wọn èyí náwó gbà náà, kì í sì sọdẹ tí ó lọ mú, tí ó lọ pẹran wá, kì í ṣe ó jagunjagun tí ó lọ ṣe kíni, tí ó lọ kẹrù wá. Ẹ̀yìn iṣẹ́ tó ń wò yìí, òun ríran kò ṣeé sanwó ìyàwó. Ẹnìkan ríran fún yín lẹ́ẹ̀kan, yóò wá lóun fẹ́ gbọmọ lọ́wọ́ rẹ̀. Ìwọ gan ronú ẹ wò, kéèyàn kàn ní à ó dà, mo rí pé ẹ lọ́la ẹ dọ̀lọ́lá o, ẹ fi yín fún mi ní ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin ìyá wa, ta ló lè gba kéèyàn aríran aríran lọ̀rúnmìlà? Ẹ máa wo àwọn àṣà tí ọba ti jọ ti yín. Ẹ yẹ wò dáadáa, ẹ̀yin ọmọ Yorùbá. Àṣà tí ọba ti jọ ti yín, wọn lẹ̀kẹ̀ tí ò ti jọ ti yín. Ẹ rí lẹ̀kẹ̀ wọn. Ẹ ṣe máa ń mìsì ẹ̀ tí ó green, tí ó ṣe gbogbo ẹ̀. Red and green gbogbo ẹ̀. Àwọn Yorùbá, iṣẹ́ Yorùbá kọ́. Wọ́n á máa jáde pàpà láì jọba àná. Ọba ògbó, kí ni ẹ ń pè lọ́ba? Ẹ máa gbọ́ bọ ògbóni, ọba àṣẹ̀ṣe, ọba akínní, ọba akínní. Ìwọ ẹlẹ́ǹgbé àṣà ga. Ẹ̀yin lẹ́lẹ́gbẹ́ gbàṣà ga, ṣùgbọ́n ẹ̀ ń dádé. Sọ ọ̀n bàṣà jẹ́ nù àwọn
Wọ́n yẹ pé àṣà yẹn.
Wọn ò fẹ́ jẹ́ káwọn ọmọ wa kí wọ́n ríṣẹ́. Wọ́n ní àmọ́ wọṣọ wọn. Ta ni ó wàá sòfin? Ẹ́ ta látòfin fún? Ta látà àláyè fún? Aṣọ táwa ń hun. Nígbà gbogbo yín máa ń wọṣọ fún àní ta látòfin fún? Ta ló ló fi bóòlù ló fi ó ṣe tà? Ó sì jẹ́ pé iṣẹ́ tiwa nu. Àṣà wa nu. Ẹ má fi àṣà wa gbé ìbọ̀rìṣà yín. Wọ́n ní à ń lọ, wọ́n ní à ń sọ fún gómìnà, ẹgbẹ́ kí gómìnà bá ti lè sọ fún wọn pé ẹ̀yin náà ẹ má máa sọ pẹ́yìn lẹ ní Ọ̀pá tọ́ba mú lọ́wọ́, adé tọ́ba, èmi mọ́ lọ sadé èmi fúnra èmi kọjá bọ́ láti. Nígbà aláṣẹ́dẹ ní sadé ẹ bá máa ní ẹ Ṣàngó lọ sadé, Ọya ló má dé wá, kìnìkan ló má dé wá. Ẹ má pa àṣà ìṣe tí Yorùbá, ẹ má papọ̀ mọ́ ìbọ̀rìṣà. Níta bá lọ́wọ́ àwọn bàbá wa, Odùduwà ọ̀bọ̀rìṣà. Níjọ́ wọn bá ti lè mú òrìṣà tó Odùduwà bọ̀ wá, máa dolóríṣà. Àní tí wọ́n bá ti lè mú wá ẹ̀yìn ẹ̀ mú wá. Ẹjọ́ yẹn mo fi Ọlọ́run ṣẹlẹ̀, Olódùmarè ọba tá à ń jí kí tá à ń jí mo fi ṣẹlẹ̀. Níjọ́ wọn bá ti lè mú o pé Ṣàngó ní Odùduwà bọ̀ ní máa bọ̀ Ṣàngó. Mo Ṣàngó àgbà. Bí ẹ bá ti lè sọ pé Ọbàtálá ní ẹ̀yìn Oòduà bọ̀ o, múra wọn ní ẹni nígbà Ọlọ́run fẹ́ dáyé, ó wá rán Bàtálá látọ̀run, nígbà wá nígbà Ọbàtálá wá ń bọ̀, ọba mẹ̀mú yó, bọ̀ mẹ̀mú yó, wọ́n wá ní òun ò lè parí iṣẹ́ ní a bá gbé fún Odùduwà ẹ̀ńtọ́ mẹ̀mú yó. Ẹ má pa tẹ́ ẹ bá ti pa, nítorí èmi ni custodian of culture, èmi ni mo wà nípò láti dáàbò bo àṣà àti ìṣe. Tẹ́ ẹ bá wá ti fẹ́ wá ba àṣà àti ìṣe Yorùbá jẹ́, ibẹ̀ ni a ti máa ní ẹ̀ǹjẹ́ ẹ̀kọ́ olórin kan ní wọ́n ti ní problem. Ó ló ṣe kọrin nígbà náà, wọ́n ti ní problem. Ẹ fi àṣà àti ìṣe Yorùbá lẹ̀. Kírísítẹ́nì ò sọ pé àṣà àti ìṣe Yorùbá ni Kírísítẹ́nì. Muslim ò sọ pé àṣà àti ìṣe Yorùbá ni Islam. Wọ́n ní ẹ̀sìn ni wọ́n pè é, àbí? Ní tó bá ti papọ̀ mọ́ sísin Ọlọ́run, Ifá worshipper lẹ́gbẹ̀rẹ̀ yín, worshipper ẹ̀sìn nìyẹn. Ẹ̀sìn Ifá tẹ́ ẹ bá bẹ́ẹ̀ tán láàrin wọn, ẹ má fi àṣà tèmi jẹ́ custodian ẹ̀. Tó ẹ mú ẹni tí ẹ gbé lé mi lọ́wọ́ ni pé ìtọ́ bá ti fẹ́ ba àṣà yìí jẹ́, ṣé kí ni? Kọ̀dà. Ẹ̀yin onífá oní òòṣà, ẹ̀yin lẹ fẹ́ ba àṣà àti ìṣe Yorùbá jẹ́. Èmi sì ní agbára láti sọ pé irọ́ ni. Àwọn èsì abọ̀rìṣà, àwọn baba ńlá wa Olódùmarè ni wọ́n sìn, ni wọ́n ń bọ. Wọn èèwọ̀ orogún f'Olódùmarè ni. Ẹ̀yin lẹ lọ́lọ́run mẹ́jọ, ọlọ́run mẹ́wàá, ọlọ́run kéékèèké. Nílẹ̀ Yorùbá, Yorùbá ọlọ́lọ́run kéékèèké. Yorùbá kẹ́ẹ̀mọ̀ lẹ́ni, ẹ̀yin Yorùbá ẹ̀ lọ́lọ́run kéékèèké, ẹ̀ níbi tẹ́ ń gbàdọ́dọ̀ Ọlọ́run tààràtààrà lẹ máa ń lọ sódò Olódùmarè tẹ̀lé máa ń sọ̀rọ̀ fún. Ibi tí ẹ̀sìn tí ń jẹ́ tẹ̀yìn pè ní Islam, èdè Lárúbáwá nìyẹn. Ibi tí Yorùbá àti ẹ̀sìn yẹn tó ti pàdé òun ni pé ìmọ̀ Ọlọ́run ní ọ̀kan. Ibi tí a bá bọ́ ṣe India ni wọ́n ti ń sin Ọlọ́run ní ọ̀kan ṣoṣo, nígbà wọn débẹ̀. Bó ṣe Amẹ́ríkà, bó ṣe London, mọ́ tí wọ́n bá ti pe Ọlọ́run ní 20, ó ti yẹ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀yin ọmọ Odùduwà bí tí bàbá yín ọba ṣe bàbá ń ṣe. Ẹ má jẹ́ kí ẹ máa parọ́ fún yín. Ẹ Ifá ní àbí tẹ̀wódó, kíní ní àbí tẹ̀wódó, ìgbà wọn tẹ̀wó bọ inú ẹ̀ fún ìbọ̀rùn mi là. Pọ̀ yé láìlò mí lọ́rùn mi là tó wá. Wọn ì tí ì bí.
Nítorí ẹ̀ làwọn èèyàn fi lè quote ẹ̀. Ní tí wọ́n bá ti lè quote, tí wọ́n rántí, kí ni ìjẹ́mọ̀ ẹni yẹn ṣẹ̀ dé. Nítorí kò sẹ́ni tó lè quote Odùduwà wípé ọ̀rọ̀ báyìí ló sọ. So èèyàn mìíràn pé ta lọ́kọ́ wà nù. Àti ìmọ̀ kọ nǹkan nígbà ayé Odùduwà. Wọ́n ẹ̀ máa nígbà ayé Ọ̀rúnmìlà yẹn ọ̀pẹ́ sígbà náà ta bẹ̀rẹ̀ sí ní kọ̀ọ̀kan. So àwọn èèyàn sì ní ọ̀ṣun. Mọ́ kò sẹ́ni tó lè quote Odùduwà, kò sẹ́ni tó lè quote even Ṣàngó gan, kò sẹ́ni tó lè sọ tó sọ báyìí. Ògún gan, kò sẹ́ni tó sọ pé nǹkan báyìí ló sọ. Wọn ò lè sọ pé nǹkan báyìí lọ Bàtálá sọ. Kò sí kọ́lẹ̀ nígbà yẹn, kò tí ì sí báírò àti pẹ́ẹ̀nì. Kò sí tákàdá mà náà. Ìtorí ẹ̀ náà fi lè kó tí Ọ̀rúnmìlà tiẹ̀, òun sì máa káàkiri gbogbo ìlú, tí ó máa dáfá káàkiri, tí ó máa ríran aríran. Òun náà sọ pé kí ló gbogbo ẹ̀? Ó ní Ọlọ́run lọ́mọ ẹni tí yóò sì kí ló gbogbo ẹ̀. Kò sí nǹkan míì tó wà bí ó pẹ̀lú pé ó ti ní òun kọ́ lòun ṣe nǹkan, òun kàn ríran ní o. Ẹ̀wọ̀n àmà ní ọba àwọn ọba lónìí ẹ̀mí lọ́ba. Tani jẹ́ fá níwájú ọba àwọn ọba? Ẹ̀dẹ̀ má jẹ́ kí ẹ parọ́ fún yín wípé nígbà Ọ̀rúnmìlà ló ohun Ọlọ́run, kì í so ohun Ọlọ́run. Ohun ọba tèmi ń sojú, èmi làrólé Ọlọ́run ọba. Ọba àwọn ọba ni wọ́n máa ń pè é, wọ́n é pè lọ́ba àwọn ìjòyè, wọ́n é pè lọ́ba àwọn èèyàn, nítorí àwọn ọba ló gbé ìlú kọ̀ọ̀kan lé lọ́wọ́. So ọba àwọn ọba, òun ní yan ọba, òun ló sọ pé kémi máa rólé fò. Òun gangan ni ọba, ẹ lè rí, ẹ lè fojú kan kábíyèsí. Ọlá rẹ̀ lèmi ń lò. Nítorí ẹ̀ ní tẹ́ ẹ bá kí mi kábíyèsí, máa ní kábíyèsí Ọlọ́run. Kí n lè bá a sọ pé òun gangan ni ọba. So ipò gbogbo ọba nílẹ̀ Yorùbá, kábíyèsí Olódùmarè ló ní. Kìí ṣe Ifá ló ní, kìí ṣe Ọ̀rúnmìlà Ifá yẹn ní tí èmi ò fi gbà nípò òun Olódùmarè ni pé ní tó máa ń sọ fún èèyàn kéèyàn lọ bọ̀rìṣà. Béèyàn bá ń ṣiṣẹ́ fún Olódùmarè tí bá ń ṣiṣẹ́ fún ọ, tó wá tún ní kí ẹ lọ máa sọ ṣé ọ̀rẹ́ ní sọ fún pé tó Ọ̀rúnmìlà tó bá jẹ́ pé àti Ifá tó bá jẹ́ pé òun Ọlọ́run ní tòótọ́, òun Olódùmarè, ẹnìkan ní ọmọ ṣiṣẹ́ fún, kò ní ṣiṣẹ́ fóríṣà lé òyìn fóríṣà kan bẹ́ẹ̀ lé ní lọ máa bọ́. Òun ṣiṣẹ́ fún Coca-Cola, ó wá ní kí ẹ lọ máa bọ́ Pepsi, kí ẹ lọ máa ra Pepsi. Iṣẹ́ rẹ̀ ọ̀tá pẹ̀lú Coca-Cola? Òun ṣiṣẹ́ fún MTN, ó wá ní